Ẹ̀sà ní àmì ní ọ̀rọ̀ lọ́mọ. Ìdí wa náà láyé bàbá èèyàn ṣe ẹni bá dàgbà ó ti sọ rere.
Ẹ̀sà ni nínú òjíṣẹ́ tí mo mọ̀. Lágbé dídé pẹ̀lú iṣẹ́ ìyanu. Álímù ni àlì alámọ́tù ni. Onímọ̀ ni olókè mímọ̀ ni. Ẹni Ọlọ́run yẹn kò sáyé lóore. Ẹni agbẹ́dìde pẹ̀lú iṣẹ́ ìwòsàn. Olùtàn ṣòro gbogbo ẹrú Ọlọ́run. Èèyàn ní sunkún wọ́n fẹ́ kó gbẹ́kún jáde. Òpó ṣòro yòówù tí ó bá jẹ́. Sáré tètè lọ́dọ̀ bàbá ìyẹn sí. Ó bá bẹ lọ́hùn òkò dípẹ́tẹ́lẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run ló rán.
Kíni bá bẹ̀rẹ̀ o, tí bá ní àlìmú ojú bẹ́ẹ̀ lọ. Àlì alábàtú kò tàbí wẹ̀rẹ̀. Ẹ̀sà ní àmì ní ọ̀rọ̀ lọ́mọ. Ìdí wa náà láyé bàbá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، آمين. سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآتي لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقدار العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم يا رب صل على محمد وسيد سعادات نبي محمد. Oh Allah, so the blessing on Muhammad, the member of his household, as you have been sowing the blessing on Ibrahim and the family of Ibrahim. You are indeed the most praiseworthy, the most glorious. Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sa'adati nabiyyi Muhammadin. May the peace and the blessing be upon the Prophet Muhammad sallallahu alaihi wasallam. In the name of Allah, the most beneficent, the most merciful. Oh Allah, so the blessing upon the Prophet Muhammad sallallahu alaihi wasallam, who is the leader of the leader. Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sa'adati nabiyyi Muhammadin. Akí Ọlọ́run, akí àná Muhammad, akí bàbá wa Sheikh Tijani radiyallahu ta'ala anhu Abdul Abbas, akí bàbá wa ọ̀gá àgbà aláyé lọ́run Mọ̀láṣí Alhaji Ibrahim Niyas radiyallahu ta'ala anhu. Látara àwọn àbáyé, akí àfọ àwa ọ̀gá wa bàbá Sheikh Adam, bàbá wa Sheikh Amaludin, bàbá wa Alágbàjì, gbogbo àwọn ẹni Ọlọ́run akí. Látara àwọn àbáta kí akí àwọn àfọ àwa àwọn ayé wa nù ni, àwọn ìgbésí ayé wa nù ni, àṣẹ Usman Sulaiman Tijani Èrùbú Alórí Alfara Alórí, ọlọ́mùsàjẹ́ àrí wọn pẹ́ jẹ́mi ogun fún wa. Látara bí akí àwọn àfọ àwa Sheikh Abdulgani Muhammadu Sani Alfarawi Alórí Almarkasi, ọlọ́mùsàjẹ́ mi ogun fún wa. Afanẹ́ Mahama àfi kí wọn, àfi Sheikh Tijani kí wọn, àfi Sheikh Ibrahim àfi kí wọn, ọlọ́mùsàjẹ́ àrí wọn pẹ́, ọlá Nẹ́bí Muhammad wọ́jú Ọlọ́run. Látara gbogbo àwọn àfọ àwa ta kí, gbogbo àwọn àfọ àyè la kí, àfẹ nìkan kánlẹ̀, gbogbo àyè àfọ àyè làfọ àtiwa. Ọlọ́mùsà bá wa kí wọn, Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Gbogbo ọjọ́ tọ́lọ́ ń dálẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan, Ọlọ́run mọ́ fọwọ́ burú kan, mọ́ fọwọ́ bàjẹ́ kan, ọlá síwájú ẹ̀dá àná Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lédè tó pẹ̀lú wa láàárọ̀ yìí, tẹ́ ń bẹ lédè tó pẹ̀lú Sheikh Ridwanullahi Niyasi Al-Alori, ọlọ́mọdé ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín ó dàrú o, alámọ̀rí yín ọlọ́mọdé ó bàjẹ́, ọlá àná Muhammad. The topic when we are discussing last week, we discussing about the dream about sex. So continuation dream about sex la fẹ́ discuss pẹ̀lú ara wa tó jẹ́ part two rẹ̀. Continuation dream about sex. Ọlọ́mọdé ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yóò dàrú, ọlá síwájú ẹ̀dá àná Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi aliyyil azim. Pé nínú ìgbésí ayé ẹ̀dá, kí ni dream about sex ní tí ń wí nínú ìgbésí ayé ẹ̀dá? Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú Sheikh Ridwanullahi Niyasi láàárọ̀ yìí, ọlọ́mọdé ọ̀rọ̀ yóò dàrú o. Àánú Ọlọ́run ọlọ́mọsàjẹ́ ọba yín.
Ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run mọ́sàájọ́ ọmọ wá yín, kó máa bá yín gbé, kẹjọ máa sùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kẹjọ máa jí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Àánú Ọlọ́run kó máa wẹ́ nìkọ̀ọ̀kan yín. Ọlá Muhammad, ọlá Al-Qur'ani Karim. Ọbẹ̀ látẹ̀rí ajé àwa Ọlájùmọ̀kẹ́ Adéyẹmọ, gbogbo yín olólùfẹ́ ṣé òdòwánu láì níyàsí nìyẹn ní gbogbo yín. Ọlọ́mọdé àdánwò ọba yín ráṣẹ ẹ̀rù bà wọ́n, ọlọ́mọdé mọ́jà ziri tí ní òtú. Ọlá Muhammad, àfọwọ́ ọmọ àlùbáríkà so Saheed Walad Mubarak Masoud, ọlọ́mọ musa bá mi gbàdúrà yín. Ọlá Muhammad, ọlá Qur'ani Karim. Jolok Chanda, the road of blessing will open for you. You will be among those that will succeed in life. Akíṣe wa Ají Camry Park, ọlọ́run gbàdúrà tiẹ̀ náà o. The road of blessing will open for you. You be among those who will succeed in this year 2018. Alhaji Amujidat Ọmọbọ́láńlé Mohammed, mọ́jọ́rọ̀ yín dàrú. Àánú Ọlọ́run mùsàjì ọmọ bá yín gbé, kọ́ ọmọ bá yín sùn, kọ́ ọmọ bá yín jí. Ọlá Muhammad. Ají àwa sẹ́yìn bàbá Kẹrí, ọlọ́run bá ń gbàdúrà yín, síjú àánú ẹ̀wò yín, má jẹ́ ṣubú, má jẹ́ sunkún ọ̀sán, má jẹ́ sunkún ìyálẹ̀ta. Bọ́dà wa Tohib, ọ̀gá ńlá, Ọlọ́run gbàdúrà wọn náà o. Gbogbo àwọn olólùfẹ́ ṣé òdòwánu láì lédè tó láàárọ̀ yìí, Ọlọ́run gbàdúrà yín. Níní ọlá Adébíyì, gbogbo yín olólùfẹ́ ṣé òdòwánu láì ní àsì ní, má jẹ́ sunkún, má jẹ́ wọn tàdánwò tì yín, mọ́sẹ̀ yín náà ládánwò fáwọn èèyàn. Ọlá síwájú ẹ̀dá náà Muhammad, ọlá Qur'ani Karim. Kada Aziz, the road of blessing will open for you. 2018 will favour you and your family. Bijai Sheikh Ibrahim Niasse radiyallahu ta'ala anhu. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lẹ́lẹ̀ tó pẹ̀lú ṣé òdòwánu láì ní àsì láàárọ̀ yìí, tá ń discuss pẹ̀lú ara wa, òun náà ni dream about sex tá a bára wa sọ lórí ẹ̀ lẹ́sẹ̀ tó kọjá. Topic tó tóbi púpọ̀ ni, topic tó giant púpọ̀ ni. Gbogbo ẹni tó bá ní foresight láyé yóò mọ̀ pé topic tó lágbára ni, tó yẹ pé èèyàn gbọ́dọ̀ mójútó nù gbésí ayé ẹ̀dá ni. Ni mo fi ń sọ fún wa, mímọ́ kálukú wa létí ní gbogbo ìgbà. Àfọ ìgbà kan, ó ní tànámù dára wé àkàfi ìgà tìǹtìǹ bí àhàtà ìsàmúta àtàbàtà, bí àhàtà ìsàmúta àtàbàtà. Ndémi ó jẹ́ kó máa rán létí náà ní pé don't sleep on the bicycle. Gbogbo àwọn tó dé yẹn láyé, wọn kì í sùn lórí kẹ̀kẹ́. Gbogbo ẹni tí bá ń sùn lórí kẹ̀kẹ́ yóò padà bá rẹ̀ lẹ́lẹ́ ni. Kódà bí wọn bá ń sùn nu mọ́tò, yóò padà bá rẹ̀ lẹ́lẹ́ ni. Ìyẹn jẹ́ kó mọ iye ẹnì kọ̀ọ̀kan wa táwọn náà bá fẹ́ sọ sí láyé pé nínú tó yẹ ká mójútó nù àlámọ̀rí wa nù sẹ̀mí wa, òun náà ni dream about sex, kí ọmọ alájọṣepọ̀ lójú àlá. Ọkùnrin ló jẹ́ ni, yóò wù obìnrin ló bá jẹ́ ni, ọmọdé ló jẹ́ ni, àgbàlagbà ni, ó ní tí ń sọnù gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n sọ pé ẹlòmíì gan, ogun ìdílé kọ́ ló ń dà láàmú. Ẹlòmíì gan, wọ́n ti jáwọ́ lọ́rọ̀ rẹ̀ tipẹ́ tí kò mọ̀ pọ́n ti jáwọ́, àmọ́ látara àlá tó lágbára, tó giant, tó ńlá ni ò jẹ́ kó mọ̀ ipò yẹ kó jẹ́ kó mọ̀ ipò yẹ kó wọ́n sáré. Bí yẹn bá ń lálàá tó ń bá yẹn sùn lójú àlá, àbí wọ́n bá sùn lójú àlá, nu tó yẹ kó mójútó náà ni pé yẹ kó máa ronú ayé rẹ̀. Ó yẹ kó pàtàkì ayé ẹ̀, ó yẹ kó rán tó yẹ kó rán nú ayé ẹ̀. Gbogbo ẹni tí ó bá yìí ti rán tó yẹ kí gbogbo ẹni tí ó bá yìí ti rán tó yẹ kó rán nú ayé, yóò kàn padà máa bára rẹ̀ nípa ẹni tó wà lẹ́yìn ni. Kódà tí bá ń sáré tó mọ sẹ́ tí ń ṣe, tí ó bá ti mọ tó yẹ kó rán nú ayé ẹ̀, yóò padà dẹni àná. Atọkùnrin wa, àtẹbìnrin wa, ọlọ́mọdé adẹni àná. Ọlànà Muhammad wọjú Ọlọ́run, ọlá Al-Qur'ani Karim ń pé tànámù dárawé akàfígà tí ń bí àtà ìsámúta tàbátà, níbi tí àwọn èdè ẹgbẹ́ rẹ ti ń sùn, ìwọ wá, níbi tí àwọn èdè ẹgbẹ́ rẹ ti ń sáré pé àwọn fẹ́ ga, ìwọ wá ń sùn bẹ́ẹ̀. Ọwọ́ akpọ̀ fẹ́ ga tó wọn, fẹ́ níláárí tó wọn, wọn kì í dèèyàn báyẹn, wọn kì í níláárí báyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣé òdòwánu láì ní àsì lẹ́nìí, ọlọ́mọdé alámọ̀rí yán dàrú o. Ọlànà Muhammad. Bọ́dà wa Yọ̀mídé ọ̀kan làwọn ọ̀túnba, bá mi gbàdúrà rẹ, mọ́jọ ṣubú, ogun tó bá dáwọ́ léjì ọmọ láṣeyọrí. Bọ́dà wa Ìdẹ̀ra Muhammad Saheed, ọlọ́run gbàdúrà yín náà o. Gaspar Guzman, the road of blessing will open for you. This 2018 will favour you and your family. Olú Peter Peter, everything will be okay for you. The road of blessing will open for you. Gbogbo ẹni tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣé ìdúwánu láì ní ẹ̀sìn láàárọ̀ yìí, níta ń discuss pẹ̀lú ara wa, òun náà ni dream about sex. Níta ń discuss pẹ̀lú ara wa nù ní dream about sex ni mo fi rán wa létí níjẹ̀ẹ́jọ́ lọ́sẹ̀ tó kọjá. Ìtì mo rán wa létí náà nípa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Anas ibn Malik ló gbà dísì náà wà látẹnu Ànábì Muhammad. Ó lẹ́nu ẹbí sọ pé àrùyà al-hasanatu mina rijali sọ̀rìn jísí wọn mi sí tààtì wà àrìbáyé náà jùsí amínà nubuwa. Ìgbé wọ́ tó ẹkú wọn náà bá fẹ́ dèèyàn láyé, aláàárẹ̀ ń bẹ náà tó ń pè ní ìjánabi Ọlọ́run. Aláàárẹ̀ tí yẹn bá ń la ìmọ̀ ń bẹ lára tó máa ń pè ní choosing one. Aláàárẹ̀ tí yẹn bá ń la ìmọ̀ ń bẹ lára táyé máa fi fálú èèyàn. Alámì ń bẹ tí yẹn bá ti la lójú ẹsẹ̀ náà ni yóò ti máa mọ̀ pé àlá tí mò ń lá yìí aláàárẹ̀ ni. Aláwọ̀ tó ń lálàá tó rántí alámọ̀rí kanu. Ìwọ tó ń lálàá rárá, òkú èèyàn tiẹ̀ níyùn ni. Ìwọ tó tún lá tó mójútó, ó dàbí ẹni tí ń lọ tí ń travel láti ibìkan ni.
Àtàbẹ̀ kò ríbi débẹ̀, kò sí ríbi padà sílé nígbà tó wá solution lórí àlá rẹ̀. Mo wá pàdé Nabi Yusuf alayhi salatu wa salam nígbà tó lálàá tó pàtàkì rẹ̀, ọlọ́lẹ̀ bá bàbá ẹ̀ alayhi salatu wa salam. Anabi Yusuf wá ń sọ fún bàbá rẹ̀ tó ń jẹ́ Joseph, ó ń sọ fún bàbá rẹ̀ pé auzubillahi minash Shaitan, bismillahir Rahman, ó ní ìsìnkọ́lá Yusuf li abi ya abati inni ra'aytu ahada ashara kawkaba wa shamsa wal qamara ra'aytuhum li sajidin. Ìwọ bàbá mi, mo róṣùpá, mo róràwọ̀, mo yẹ̀rọ oòrùn, mo wá ráà mẹ́ẹ̀ta yìí tó jẹ́ pé wọ́n ń fọ àwọn méjì 11 ni wọ́n. Mo wá rí wọn, wọ́n wà forí kalẹ̀ fẹ́mi ànábì Yusufu. Ànábì Yusufu sọ fún bàbá rẹ̀ tí ń jẹ́ Yakubu, bẹ́ẹ̀ náà ni wọ́n náà tí wọ́n náà bá lárú àlá tó lágbára báyìí tán ń bọ̀ sùn lójú àlá, àbó ń báyàn sùn lójú àlá nínú tó yẹ kó o mójútó, òun náà ni mo pé inú tálá yìí máa ń fà ní pé ó máa ń fàyàn sẹ́yìn kejì kẹ̀dá ó débi tó yẹ kó dé láyé. Pẹ̀dá bá ń sáré gíga láyé tí bá ti ń lárú àlá inú tó lágbára ni. Ọlọ́mọdé ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wọ́n dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣé òdò wánú láì ní àsì láàárọ̀ yìí, àti gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ṣíà prógrámù yìí lẹ́yìn tá a bá ń ṣíà, bẹ́ẹ̀ tẹ́ ń ṣíà rẹ̀ lọ́wọ́, àdánwò kéré ó tóbi, ọlọ́mọdé ọkàn yín. Sísà wa fún mi òkúnà, ọlọ́mọdé mọ̀jẹ̀ wálé lásán o, mọ̀jẹ̀ wáyé lásán ńlẹ̀ ya ilé bàbá yín mọ́sàájẹ́ dèèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùfẹ́ ṣé òdò wánú láì ní àsì. Sẹ́ẹ̀dá wa Ayétúndé Ọlájídé Adéọlá, mọ̀jọ̀rọ̀ tí yín náà dàrú, àánú ọlọ́mọsàájẹ́ ọba yín. Gbogbo yín tẹ́ jẹ́ olùfẹ́ ṣé òdò wánú láì ní àsì bẹ́ẹ̀, mọ̀jẹ̀ àdánwò ọkàn yín o, mọ̀jẹ̀ sunkún àárọ̀, mọ̀jẹ̀ sun tọ̀sán. Ọlànà Mahama, àdánwò méjì ló mọ̀ ń bá gbalẹ̀, wọ́n fi gbálẹ̀ gbálẹ̀ nulẹ̀ yọ̀ padà gbó. Tó bá tún wá mú kúò, tó bá mú gbálẹ̀ náà tán, tó bá tún mú kúò, tó tún gbálẹ̀ gbálẹ̀ nulẹ̀ tó padà tún gbó, wọ́n tún padà mú lọ sí bátúrùmù ni, tó tún máa lọ fi gbálẹ̀ gbálẹ̀ ọmọ tẹnugbó ni. Gbogbo alápapọ̀ àtẹ̀mí àtẹ̀yìn mọ̀jà tẹnugbó bí ọwọ́. Ọlànà Mahama, ọlàlùkùránì Karim, ọlàbíjà igausul wàrà Ibrahim kaola kifadu samani alufatula. Gbogbo ẹ̀yin tẹ̀ wà lẹ́rẹ̀ tó wà lóṣèlú wà nù láì níyàsí láàárọ̀ yìí, ẹ máa bá wa ṣíà prógámù yẹn, bẹ́ẹ̀ sì máa bá wa ṣíà rẹ̀, bẹ́ẹ̀ ṣe bá wa ṣíà rẹ̀ ní gbogbo ilẹ̀ máa ráàánú Ọlọ́run, ẹ máa rí gbígbàdúrà, ẹ máa rí fọkànbalẹ̀. Ẹ máa bá wa ṣíà prógámù náà, ẹ máa bá wa ṣíà rẹ̀, ẹ máa bá wa ṣíà bẹ́ẹ̀ ń ṣíà rẹ̀ lẹ́ẹ̀ máa rí fọkànbalẹ̀, lẹ́ẹ̀ máa ráàánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ń ṣíà rẹ̀ làwọn èèyàn ó tún máa rí prógámù náà wò, wọ́n máa ráàánú Ọlọ́run níbẹ̀. Gbogbo owó tó bá ti ń ráyè wo prógámù yìí, gbogbo owó tó bá ti ń ṣe prógámù ṣe òrùwánu láì níyànsì, ọlọ́mọdé àdánwò ọba yín o. Ọlá Al-Qur'ani Karim, ọlá la hawla wala quwwata. Níta ń discuss pẹ̀lú ara wa lẹ́nìí, òun náà ní dream about sex. Inú 100 èèyàn tó wà láyé, 75%, ìfẹ́ ní 95 ní, àmọ́ 75% inú èèyàn tó wà láyé ní wọ́n máa ń dream àláyìí. Mo wá pín àlá náà sí fún fọ́nà méjì ní last week. Mo nínú kọjá yìí pé èèyàn á ń gbìyànjú, bí tí wọ́n ń gbìyànjú, wọn fẹ́ máa bàyànjú ẹ̀ jẹ́, bóyá wọ́n ń ṣàdúrà fún wọn ni, sàrà náà ń ṣe fún wọn ní lágbúdọ̀ àrẹ ògbà. Tó o bá ti ń lárú àlá yẹn, tó o bá ti wá solution sí, gbogbo àwọn tó máa ń sọ sí láyé, wọ́n máa ń wá solution sí ọ̀rọ̀ ayé wọn ni. Ìwọ náà wá solution sí ọ̀rọ̀ ayé rẹ tí wọn náà bá fẹ́ gbégbé pé olú ọmọ Lakeside, Ọlọ́run kó gbàdúrà tiẹ̀ náà o. The road of blessing open for you. Gbogbo yín lápapọ̀ tẹ́ ẹ fẹ́ràn ṣé òdòwánu láì ní àṣẹ ẹ̀ ń bá mi ṣíà program náà, ẹ ní fojú sunkún ọmọ, àdánwò ní bá yín. Ẹni tó bá ti lóyàwó nú yín, ọlọ́mọdé àárín yín pẹ̀lú ìyàwó yín ó dàrú. Ẹni tó bí relationship rẹ̀ wá ń shake, mo fẹ́nu àwọn àgbàlagbà wí lẹ́nu, mọ̀jẹ̀ aládàáwò tí ó jù yín lọ. Mo ń sọ̀rọ̀ Anábì Yusuf fún wa, ipa Anábì Yusuf sọ pé ìsìkọ́lá ya abati ya ìsìkọ́lá Yusuf ya ìsìkọ́lá Yusuf lè àbí ìyá àbátì nírọ̀ ẹ̀tọ́ àdá aṣara kàwùkábà wà sẹ́mùsù wà kọ́mọ̀ ọ̀rọ̀ ẹ̀tún ní sáàjì dínà. Gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ mójútó àlá, fẹ́ dèèyàn láyé, àfikún mójútó àlá rẹ̀, àfikún ọmọ ẹni tó fẹ́ sọ fún. Gbogbo ẹni tí bá máa ń lárú àlá tá a sọ fúnra wa yìí, mo ní inú kó jẹ́ pé ní ń ṣèyànjú lọ́wọ́ nínú ayé rẹ̀, kó ẹ̀gbọ́n fẹ́ block yànjú yẹn, wọn fẹ́ kó yànjú rẹ̀ ó débi tó yẹ kó dé, wọn fẹ́ kọ́ náà là fún, wọn fẹ́ kó náà ọ̀rọ̀ náà àbáyọ, wọn fẹ́ kó ọ̀rọ̀ náà àbáyọ nú ayé rẹ̀. Mo tún wá pín sọ́nà ẹlẹ́ẹ̀kejì yìí pé inú kó jẹ́ ogun ẹlòmíà máa lọ́kọ̀ ọ̀run. Àwọn mọ̀njẹ́ ọmọ yí ọlọ́ni pé ogun ìdílé máa ń fà á. Gbogbo ẹni tí ogun ìdílé rẹ̀ bá giant, tógun ìdílé bá lágbára fún, tó bá ti ń fojú lóorun báyìí, lójú ẹsẹ̀ ní ọmọ lárú àlábẹ́ ní ọmọ la pé wọ́n ń bò ń sùn lójú àlá. Ẹlòmíà máa la, ó lè la sí ìyá rẹ̀ pé òun bá ya òun sùn, ẹlòmíà lè la sí bàbá rẹ̀ pé bàbá rẹ̀ ń bá sùn, ẹlòmíà lè la sáwọn ẹbí rẹ̀, ẹni tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ rí òwò ara wọn láyé. Ẹlòmíà máa la sí bí ẹ̀bùn sì kíyàn ga tó láyé, àfi kíyàn pàtàkì àlá rẹ̀ bí ọba padà fẹ́ bára rẹ̀ ńlẹ̀lẹ̀. Ẹni wo ni ó wà lórí FTL láyé tí ó fẹ́ kó wọn ṣubú? Àmọ́ ẹni tí ó bá ti mójútó àlá rẹ̀ yóò padà bá rẹ̀ ńlẹ̀lẹ̀ ni. Ìta ń discuss pẹ̀lú ara wa náà ni pé dream about sex. Mo sọ fún wa, mo ló máa ń fa promise and fail. Tó bá wà lọ́mọ 20 fọ́mọ 15 years, gbọ́ mi yé, tó bá wà lọ́mọ 15 years sí 2 years, tó bá ti lẹ́ ń lárú àlá yìí, só ń gbọ́ mi sẹ́, tó bá ti ń lárú àlá yìí, tó bá ti ń lárú àlá ọmọ 20, 15 to 20 years, yóò máa promise and fail nínú ayé rẹ̀, yóò máa fa blocking of the road to succeed.
To succeed in life, kò ní jẹ́ kírú ẹni bí òun láti yọrí. Bí yẹn bá ti bẹ̀rẹ̀ sí lárú alábẹ́ láti 15 sí 20 years, promise and fail yóò máa fà á, yóò sì máa fa blocking of the road, yóò máa fa blocking of the road to the success pé àti sórí rẹ yóò lágbára. You that you want to succeed in life, you must prepare about your dream. Dream about sex is something that you must compulsory in your life. Dream about sex is not something you just, it's not a joke. If you want to succeed in life, you must prepare about your dream and determine. That is my slogan. Slogan mi nìyẹn pé if you want to succeed in life, you must prepare and determine. Tó bá prepare, tó bá determine, bó bá lágbára ayé gan bá ń lé ọ̀hún padà jáwọ́ lọ́rọ̀ rẹ̀. Àlá rẹ kọjá tí yẹn máa mójú, tí yẹn máa ń júlẹ̀. Inú tó lágbára láyé tẹ̀dá gbọ́dọ̀ mójútó ni dream. Though they are succeed in life, they don't leave their dream behind. They hold their dream. Dream kì í ṣe nǹkan tí yẹn máa ń júlẹ̀, tí yẹn máa mú. Ìyẹn máa ẹni tó bá fẹ́ succeed láyé gbọ́dọ̀ mú àlá rẹ̀ lẹ́yìn nǹkan tó pàtàkì ni. Gbogbo ẹni tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣé òdòwánu láì ní yásí láàárọ̀ yìí. Àwọn commander Abubakar Buhari, Ọlọ́run bá mi gbàdúrà yín o. The road of blessing will open for you. You be among those that will succeed in life. This 2018, God will remember you with a good things. Gbogbo ẹni tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣé òdòwánu láì ní yásí lẹ́ni. À ń sọ̀rọ̀ lórí dream about sex. Mo ní if you are 20, 15 to 20 years of age, the dream about sex can be promise and fail in your life and blocking of the road to succeed. Àmújọ yẹ pé you are 20 to 25 years in age, kúrò ẹni bẹ́ẹ̀ múra dáadáa, torí pé wọn yóò mọ dá wàhálà rẹ̀ sínú ayé ẹ̀ àti débi gíga arú èèyàn bẹ́ẹ̀ yóò lágbára. Wọn náà tí wọn náà bá fẹ́ déèyàn láyé, àlá rẹ̀ nu tó yẹ kó mójútó ni. Inú àlá tó lágbára jù láyé tí yẹn gbọ́dọ̀ sọ́ra lórí ẹ̀ ní kókó ọmọ lájọṣepọ̀ lójú àlá. Tó yẹ tẹ̀dá bá ń lájọṣepọ̀ lójú àlá, kó múra dáadáa, àwọn ẹbí rẹ̀ ó tún mọ fàdánwò sínú ayé ẹ̀. Àlá lílá, kí ọmọ lálàá kó wọ́n bó ń sùn àbò ń bá yẹn sùn, inú tó lágbára tẹ̀dá gbọ́dọ̀ mójútó ni. Inú tẹ́gbà gbọ́dọ̀ rán ni márùn tẹni tí ń bọ̀ sọ̀tá mọ́ rán àlá ayé ara ẹ̀, rán ìgbésí ayé ẹ̀. Leave your enemy behind. Sáré lórí ayé rẹ. Tó o bá ti mójútó rán ọ̀tá nìkan níbi tó ń lọ́ ọmọ sáré ọ̀tá ọ̀dẹ̀ sáré gíga láyé rẹ ni. Ìwọ náà má bá yàn ṣe pé mi bá yẹ nǹkan lásán láyé. Ayé ti kọjá nǹkan lásán. Tẹnitẹ́rì rẹ bá pé dáadáa, tó bá pọ̀ náà bá fẹ́ dín yàn láyé, torí ẹ bá pé dáadáa, inú tó yẹ kó mójútó láyé làlá, inú tó yẹ kó rán láyé làlá, inú tó yẹ kó mójútó láyé làlá. Gbogbo ẹni tó dèèyàn láyé tí kò bá ti mójútó àlá rẹ̀, kò lè débi tẹ́gbẹ́ rẹ̀ ń dé, débi tí ó dèèyàn bá gbẹ̀ rẹ̀ ṣe ń dèèyàn. Bí wọn náà bá fẹ́ dèèyàn bẹ́gbẹ̀ rẹ̀ ṣe ń dèèyàn, àfi kó mójútó àlá rẹ̀. Sáré dáadáa lórí àlá rẹ̀. Àlá kọjá tí yẹn máa kàn máa ń tí yẹn kàn máa pé just ordinary dream. Dream is more than that. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣé òdòwánu láì ní àsìlẹ́ni, ẹ̀ ń bá wa ṣíà program náà. Ẹbí wọn náà gbọ́dọ̀ tí Sheikh Adamu sọ ọdí Allahu ta'ala ni ọ̀là lórí. Ó ní bìjí dín bìjí adín kúlà mújídín fa alíjà dùbìlà ájì dín bè mújídín. Níbi tí mo fẹ́ lò kọ́ ni ó ní wàkámú abùdín yẹ kú mú màkọ́ ọmọ hurin fàkámú hurin yẹ kú mú màkọ́ ọmọ abùdín. Pé wàkámú abùdín yẹ kú mú màkọ́ ọmọ hurin, mélòó mélòó ẹni tí ó jẹ́ pé ọmọ ẹrú ni, ọmọ aláìníbi, ọmọ aláìníran, ọmọ tó yẹ pé wọn ò gbúrò ẹnìkankan nínú ẹbí wọn, ọmọ tó yẹ pé lòsì ni wọn nú ẹbí wọn, kò sẹ́ni tó lówó ń bẹ̀, ọmọ tó yẹ pé lómi tó yẹ pé tó bá fẹ́ dèèyàn àfi kó dààmú dààmú, ọmọ tó yẹ pé bàbá rẹ̀ ò tó ra búlọ́ọ̀kù ẹyọ kan, ọmọ tó jẹ́ pé ńgbà tí wọ́n wá àwọn ẹbí rẹ̀ wá wọn wá wọn títí wọn ò rí wọn nú ayé. Wàkẹ́mu abúdíyẹ kú mú mọ̀kọ́ ọmọ orin àmọ́ ń gbé wá sáré tó ọmọ tó yẹ pé kò useless people ni wọ́n nú ẹbí wọn, wọn ò dèèyàn, wọn ò lè dá sọ̀rọ̀, àwọn aṣọ sí wọn lọ́rùn ni, wọn ò lè dóúnjẹ jẹ àfi kí wọ́n tọrọ oúnjẹ jẹ. Àmọ́ látara wípé kò dákẹ́, fàkàmùrí yẹ̀kú mùmọ́kọ́ ọmọ abúdí, àmọ́ fàkàmùrí yẹ̀kú mùmọ́kọ́ ọmọ abúdí, látara pé ó ń sáré, ó mójútó àlá rẹ̀, látara pé ó ń sáré kó fẹ́ ga láyé, látara pé kò dákẹ́, kò fọ́ra ayé rẹ̀ sáré, ó wá padà dẹni tán sí mọ́ pírẹ́sidẹ̀ntì. Ẹgbẹ́ Abíọ́lá àti bàbá rẹ̀, ta ni bàbá Abíọ́lá ẹgbẹ́ bíi tábíọ́lá bá wà? Ta ni bàbá Jonathan? Ta ló mọ bàbá Jonathan rí? Ta ló mọ bàbá Buhari rí? Ta ló mọ bàbá àwọn tó dèèyàn láyé lẹ́ni? Ta ló mọ̀ wọ́n rí? Ta ló mọ bàbá gbogbo àwọn tó ń jẹ́ tó ń jẹ́ pọ́npọ́n wá dèèyàn lónìí, tó ń jẹ́ giant? Tán bá wá gbé bàbá wọn káti ẹ kọ́ ẹ fún lónìí compare kankan fún àwọn àfáà náà compare, mi ò dákọ̀ ẹnì kankan. Ẹ gbé bàbá Saheed Òṣùpá, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kẹ wá níta ni bàbá, kẹ wá máa wọ ẹni tí wọ́n pọ́n lé jù. Ta ni jẹ́ bàbá Saheed Òṣùpá? Ta ni jẹ́ bàbá Pàṣọ?
Tani jẹ́ bàbá Barrister? Àmọ́ látara ìyànjú, látàrí pé wọ́n ní foresight, látara pé wọ́n sáré pé àwọn fẹ́ dé, wọ́n dé, gbogbo ẹbí wọn wá pọ́n wọlé. Bí àwọn bàbá kí wọn, ó kúnlẹ̀ kí wọn ni. Bí bàbá wọn bá fẹ́ kí wọn, ó kúnlẹ̀ kí wọn ni. Wọ́n mọ̀ ní kò sí bó ṣe lè kó le tó, kò sí bó ṣe kó le tó. Ọmọ bàbá òní sọ pé dọwọ́ ọmọ Ọlọ́run bàbá láàárọ̀ mi tá nẹ́bí bá wà, ta ni bàbá nẹ́bí, ta ni yá nẹ́ Muhammad aláǹnẹ́bí? Odidi èèyàn la nẹ́bí. Wọ́n náà tí wọ́n náà bá dé èèyàn, gbogbo àwọn tó di gómìnà lẹ́nìí, tá di president lẹ́nìí, tá di gómìnà lẹ́nìí, tá di ambassador lónìí, tí wọ́n di mínísítà lẹ́nìí, kí wọ́n gbé Fáṣọlá sẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀. Ta ni bàbá Fáṣọlá níwájú Fáṣọlá lẹ́la lójú gbogbo àwọn èèyàn láyé? Bí wọ́n náà bá fẹ́ dé èèyàn, ó sì gbọ́rọ̀ tí ṣe ká dámọ̀ wí babalágége oníwàkámọ́ abúdí yẹ̀kú mú màkọ́ ọmọ orí. Mélòó mélòó ẹni tí wọn ò dèèyàn rí nínú bí wọn, tí wọn ò ní lárí nínú ẹbí wọn, tẹ́nìkan kan ò dèèyàn nínú ẹbí wọn. Àmọ́ látara yí pé ó kò dákẹ́, látara yí pé ó ní foresight. Gbogbo ẹni tó bá fẹ́ dèèyàn láyé, tí ò bá ti ní foresight, tí ò prepare, kò lè dèèyàn. Àmọ́ ṣé àdámọ̀ orí fàkámù rí yẹ̀kú mú màkọ́ ọmọ abúdí. Àmọ́ látara ìyànjú, látara sí struggle, látara gbìyànjú, oní wọn ti ó ti ṣe sàárà kan, àdúrà rẹ̀ ọ̀rọ̀ wá gbà, ọwọ́ sọ pé ó sú ẹ. Ó ti sáré kan, àdúrà rẹ̀ wá gbà. Ọmọ bóyá àwọ̀ tó wọ́n ń pè rẹ̀ lágbàlagbà, ọmọ pé bóyá ó yẹ kó o sí sí ọmọ rẹ, kó tún sí sí ara rẹ. Ọwọ́ sọ pé ó ti sú ẹ, bọ́bá pé ó ti sú ẹ. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń sáré pé òun fẹ́ ga láyé, tí tó ń sáré pé òun fẹ́ ga, tí ò bá ti ní foresight, tí ó prepare, kò lè ga. Ọwọ́ ní à lágbólé tí wọn kì í ga, tí wọ́n bá kí ga lágbólé tí wọ́n bá kí ń dèèyàn lágbólé tí, kí ló dé tí wọn náà sáré pé ó fẹ́ ga láyé? Látà pé wọn náà bá fẹ́ ga, ó mójútó ara rẹ, ọ̀nà nǹkan tó yẹ kó o rán, ó prepare ayé ara rẹ, ọ̀nà ó sáré, ó ní dákẹ́. Mo lẹ́ni tó bá wà ní 25 years, 20 to 25 years, kúrò ẹni bí òmùra dáadáa, tí bá ti ń làlá pé wọ́n ń bò ń sùn àbò ń báyàn sùn lójú àlá. Ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣé òdòwánu láì ní àsìlẹ̀ ní, Ọlọ́run bá mi gbàdúrà yín o, bá mi síjú àánú ẹ̀wò yín o. Amsọ Kamara, the road blessing open for you. You be among those that will succeed in life. You be choosing one in your family. Bijai ṣe Ibrahim ní asọ̀rọ̀ Allahu ta'ala ni. Fún mi òkú náà, Ọlọ́run gbàdúrà yín. Ọlá aládé aládé ọ̀kín Abduljalil Káyọ̀dé, Ọlọ́run gbàdúrà rẹ, mọ́jọ́ òrì ọ́ dànù, yóò dé yàn, yóò níláárí. Ọlá ṣe Ibrahim ní asọ̀rọ̀ Allahu ta'ala ni. Bàbá wa Anthony Ogunmuyiwa, jọ bá mi lànà ọ̀la, bá mi lànà ọ̀la kàn yín o, má jẹ́ ṣubú, má jẹ́ dààmú. Gbogbo wàhálà tẹ̀ ń ṣe, ọlọ́mọdé ọjà sásán. Ọlá ní Muhammad Katarakara Ninja Post, the road blessing open for you. You be among those that will succeed in life. You be among them. This year God will remember you with a good thing, and the road blessing open for you. Bijai ṣe Ibrahim Niyas. Mo ń sọ fún wa ìgbé tí ẹ bá wà lọ́mọ 25 years sí 20 years to 25 years, kúrò ẹni bí òmùra dáadáa o, torí pé wọ́n mọ̀ fi gíga dààmú ẹ̀. Tó bá ti ń lálàá bẹ́ẹ̀, tí bá ti ń lálàá yìí pé wọ́n bò ń sùn àbò ń báyàn sùn lójú àlá, kírú èèyàn bẹ́ẹ̀ àti mú àti dèèyàn rẹ̀ yóò lágbára, àti níláàrí rẹ̀ yóò lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú ṣèdúrà ńlá Niyas, ẹ mọ bá wa ṣíà program yẹn, ẹ ń bá wa ṣíà program yẹn. Bẹ́ẹ̀ sì ń bá wa ṣíà rẹ̀ lánàá, Ọlọ́run ọmọ bá yín. Bẹ́ẹ̀ ń bá wa ṣíà rẹ̀ nígbàdúrà ọmọ bá yín. Níta ń discuss pẹ̀lú ara wa, níta ń discuss pẹ̀lú ara wa, òun náà ní pé dream about sex. Ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin. Tó bá ti ń lálàá pé wọ́n ń bọ̀ sùn lójú àlá, àbí wọ́n mọ̀ wọ ọkùnrin náà, wọ́n náà bá yẹn sùn lójú àlá, odidi wàhálà ni o. Àfi kó wá bóyè sáré, ó sáré káàkiri, ọládùá rẹ̀ ò gbà, àdúrà rẹ̀ ò lè gbà báyẹn. You have been praying enough. Àmọ́ tí o jádùá rẹ̀ ó gbà náà ní pé gbógun ọ̀bá sí ọ̀nà kì í là. Ìwọ náà tó bá fẹ́ kógun ayé rẹ̀ ó ṣe, àfi kó owó náà bá yọ lórí àlá rẹ̀. Ṣé online yá sì ń sọ fún wa lẹ́yìn pé ó sáré kí láyé rẹ̀ ti tó, wọ́n sáré má àlá rẹ̀ ni kò mójútó. Àìmójútó àlá rẹ̀ náà ló fi rán nǹkan míì tí ó yẹ kó rán nínú ayé rẹ̀. Ẹni tó wà ní 25 years sí 30 years, tó bá ti ń lálàá pé wọ́n mò ń báyàn sùn lójú àlá, àbí wọ́n ń bá sùn lójú àlá, kírú ẹni bẹ́ẹ̀ kó múra dáadáa o. Kírú ẹni bẹ́ẹ̀ má dúró o. Kírú ẹni bẹ́ẹ̀ kó tà paradà. Kírú ẹni bí o kó gbìyànjú bí lórí agboolé rẹ lọ́ba ti ń la, gbìyànjú kó kúrò lágboolé, nítorí o ti ń súnmọ́ 40 years lọ́ba àwọn 25 to 30 years. Irú ẹni bí ọba múra, tí bá ń lárú àlá tá à ń sọ yìí, àti tètè ga rẹ̀ láyé, yóò bá ti ń gùn kè báyìí ní ọmọ ṣubú. Tó bá ti ń nífọ̀kànbalẹ̀, yóò mọ rí dààmú jọ kejì. Gbogbo wọn tó ń wò mí lẹ́nìí, tó ń lárú àlá bẹ́ẹ̀, tó ti pérú ọjọ́ eré sọ yìí, ọlọ́mọdé àdánwò ọ̀bọ mọ́, bá mi yọrọ àlá kò ń bẹ ẹnu ayé rẹ̀. Ọlá ní Muhammad, ọlá Al-Qur'ani Karim. Gbogbo wọn tó bá wà ní 35 years, 35 years sí 40 years, kúrò ẹni bẹ́ẹ̀ múra dáadáa, kó lè rán, kó lè rí nǹkan rẹ̀ ṣe láyé, torí àta ọ̀tọ́ ọmọ yọ lẹ́nu. Kírú ẹni bí ò múra dáadáa. Gbogbo ẹni tó bá fẹ́ succeed láyé, tó bá ti ní dream about sex, tó dẹ̀ wà ní 35 to 40 years, Ẹnu bẹ́ẹ̀ kó múra. If you want to succeed in life, you must prepare. If you want to succeed in life, you must determine. Ìwọ náà, tó o bá fẹ́ dèèyàn láyé, tó o bá fẹ́ sisi ara rẹ, tó o fẹ́ sisi ọmọ rẹ, kí ló ń má dá sí ara rẹ ṣe? Wọ́n ti gbìyànjú, wàá mọ̀ sisi ọmọ pé ìyá rẹ ò sáré lórí rẹ, bàbá rẹ ò sáré lórí rẹ. Kí ló tí wọn náà sáré lórí ọmọ rẹ? Kí ló tó wọn náà rìnrìn àjò lórí ọmọ rẹ? Kí ló tí wọn náà bẹ́lọ̀ lórí ọmọ rẹ? Kí ló tó pa àwọn èèyàn kan bẹ́lọ̀? Kí ló tó wá sára tó yẹ kó ṣe? Kí ló tó wá ìgbésí ayé rẹ? Kí ló tó mọ̀rawọ rẹ? Ẹni tí bá ti ń lárú àlábẹ́ tí ò rí solution sí, so ikú kéré àrọ̀wọ̀ rẹ fún ọ. Tán bá kéré àrọ̀wọ̀ rẹ fún ọ, ọmọ tọkàn akí ọmọ Bọ́lájí alówó ńlé, gbogbo apáta ọlọ́mọsà jẹ́ àmọ́ lówó ńlé, jẹ́ àmọ́ aráàánú Ọlọ́run kò yẹ ká mọ rí gbàdúrà ọlá ní Muhammad. Má ba gbogbo aláwọ̀ jẹ́ o, jẹ́ àmọ́ aráàánú Ọlọ́run. Gbogbo yín lápapọ̀ yẹn, bá wa ṣíà program yẹn. Excuse me. Ẹ ń bá wa ṣíà program yẹn, ẹ mọ̀ bá wa ṣíà rẹ̀. Bẹ́ẹ̀ tí ń bá wa ṣíà rẹ̀ lẹ́mọ̀ aráàánú Ọlọ́run. Ẹ mọ̀ bá wa ṣíà program náà, ẹ ń bá wa ṣíà program náà. Ẹlòmíì, ogun tẹ́lòmíì ń ṣíà online, gbogbo ohun tó jẹ́ igbó lè bàlú jẹ́, gbogbo ohun tẹ́lòmíì ń ṣíà online, gbogbo ohun tẹ́ lè túdìlé, gbogbo tẹ́lòmíì ń ṣíà online, ẹlòmíì irọ́ lẹ́lòmíì ń ṣíà online, gbogbo tẹ́lòmíì ń ṣe online tí ayé ọ̀gbọ́dọ̀ kẹ́dà mọ́ bẹ́ẹ̀. Má ṣe àǹtí ò dá mọ́, má bẹ̀bí ẹlẹ́bí jẹ́ mọ́. Ìwọ náà gbìyànjú, aláàrẹ ní kò mójútó, alámọ̀rí rẹ ní kò mójútó. Kí ló ń dalé ńlẹ́rú fún látara nǹkan tó ń ṣí ẹ̀? Àní kò ṣí nǹkan tó lọ́n. Gbogbo ohun tí kálukú wá bá fi data wa sí online, gbogbo ohun tá a bá bọ̀ lámọ̀rí wa sí láàrin ìṣẹ́jú 1 sí ìṣẹ́jú 2, gbogbo wa lọ́lọ́run ó bi o, gbogbo wa lọ́lọ́run ó bi. Nítorí lágbára jù náà ní pé kí n mójútó àlá rẹ̀ nù sẹ̀mí. Gbogbo tó lágbára jù náà ní pé ọmọ tó yẹ kọ́ rán ní tá à ń discuss pẹ̀lú ara wa náà ní dream about sex, dream about intercourse, dream about sex. Bóò nìyẹn ṣe lọ́nà àbáyọ lórí rẹ̀ látara arú àlá báyìí? Ayé ká máa discuss, kò í sọ̀rọ̀ ní nìyẹn. Ẹni tó bá ń lálàá láti 45 sí 50 years, tó o ti discover pé o ti di 45 years sí 50 years, tó o wá lálàá pé òun bá yẹn sùn lójú àlá, òun lálàá pé òun bá búrò rẹ̀ sùn, òun lálàá pé òun bẹ̀ sùn, òun lálàá pé bóyá bàbá rẹ̀ ń bọ̀ sùn lójú àlá, òun lálàá pé wọn náà ń bọ̀ ọmọ rẹ̀ sùn lójú àlá. Gbogbo àlá yìí kọ̀ọ̀kan ló ní tó ń túnú sẹ̀mí, gbogbo àlá yìí kọ̀ọ̀kan ló ní tó ń wínú sẹ̀mí. Gbogbo ẹni tó náà bá fẹ́ déyàn láyé, gbogbo ẹni tó náà bá fẹ́ gbé pẹ́pẹ́ láyé, àfi kó múra. Ebe gbọ́dọ̀ ṣe Ádámà tí mo sọ fún yín lẹ́ẹ̀kan tó ní fàkámù orí yẹ̀kú mọ̀mọ́kọ́ mọ̀n abudin, fàkámù orí yẹ̀kú mọ̀mọ́kọ́ mọ̀ abudin. Wọ́n náà tí wọ́n náà bá fẹ́ déyàn láyé, wọn kì í fi ìdílé pin. Wọn bí tí wọ́n ti mọ̀ ní pé gbogbo àwọn tán déyàn lọ́wọ́ báyìí, àwọn ọmọ náà máa fẹ́ fi replace. Ìwọ náà kílẹ̀ tí wọ́n náà darapọ̀ mọ́ wọn. Ìwọ náà sit with winners if you want to be a winner. If you want to be a winner, sit with winners. Tó o bá ti ń bá àwọn èèyàn tán nílàákàyè láyé ṣe, wọ́n náà padà nílàákàyè. Ẹni tó bá nílàákàyè inú tó lágbára láyé, nítorí ń bọ̀ Ànábì Lukumanu nù wisdom. Gbogbo ẹni tó bá ti ní wisdom láyé, kúrò àkọ́ mọ́ ti lówó lọ́wọ́ mọ̀ pọ̀ padà ní. Gbogbo ẹni tó bá ti ní orientation, tó bá ti lé èèyàn tó ń sáré tẹ̀lé, kò sọ́gbọ́n ó padà dèèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lédè tó pẹ̀lú ṣèdè wánu láì níyà sí láàárọ̀ yìí, ọlọ́mọdé àdánwò kéré ó tóbi, ọlọ́mọdé ó bá yín. Ọlá wà less, the road of blessing will open for you. Wọn náà dèèyàn láyé, ó rí bá ti ṣe. Gbogbo tí ń jogun ojú ayé àti ogun ojú àlọ́, Ọlọ́run bá mú kó nu ayé rẹ̀. Olúfowó bí Ismail, Ọlọ́run bá mi gbàdúrà yín o. Jẹ́ ẹ̀rọ àánú Ọlọ́run, jẹ́ rí gbàdúrà. Ìlú tẹ́ ẹ wà, Germany tẹ́ ẹ wà, jẹ́ ẹ̀rọ àánú Ọlọ́run o. Má jẹ́ ṣubú, má jẹ́ fẹ́ ṣubú, má ta àdánwò tì yín, má fìtínà yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà ní Europe, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Asia country, gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ wà láfíríkà, má jẹ́ àdánwò ọba yín o. Ọlá àdánwò Mahama, ọlá ṣe Ibrahim, ọlá ṣe Ibrahim, ọlá ṣe Ibrahim, ọlá la haula wala quwwata illa billahi, ọlá la haula wala quwwata illa billahi lazim. Ìwọ tó bá wà 45 years sí 50 years, tó bá wà 45 years sí 50 years, tó bá tún wá ń lárú àlábẹ́ ipò ń súnmọ́ yẹn lójú àlá, àbí wọ́n ń súnmọ́ lójú àlá tó jóbìnrin àbọ́kùnrin, inú tó lágbára ni. Kódà kó gbàwẹ̀ gbàwẹ̀ ju nǹkan míì lọ, tó gun ọ̀bá ti sẹ́ ọ̀nà kì í là. Ṣé òdùwánù láì ní àsì mi ń sọ fún yín, àfi kó gun wọn kọ́kọ́ sẹ́ná. Èyí tó fi ń rí sèyẹn, tó fi ń dèèyàn yẹn, àwọn tó bí ọ ti ṣẹ́gun kalẹ̀ fún ọ ní bóun wọn náà ti ṣẹ́gun àwọn ogun míì. Ìgbà tán ti lé ọ lé ọtún orí ọba, wọn máa lé ọmọ rẹ, wọ́n ti lé ọ lé ọ lé, wọ́n ti rí pé òun rí jẹ, wọ́n á máa sáré gbòòlò lò sí ní dèèyàn. Ìtí wọ́n ń lé náà ni pé kọ́ máa rásìsẹ́ èèyàn. Ìtí wọ́n ń lé náà ni kọ́ nínú èèyàn ò lè dèèyàn báwọn. Fàwọn tí ń bínú rẹ lẹ̀, sáré gíga, sáré pé o fẹ́ dèèyàn. Tó o bá fẹ́ dèèyàn, àfi kó o mójútó la rẹ. Inú tó lágbára láyé tó ẹ káàdọ̀ òun láyé ni pé káàdọ̀ o mójútó la rẹ. Inú tó lẹ́nu mo sọ fún pé bí ẹ bá wà 45 years sí 50 years, kúrò ẹni bẹ́ẹ̀ múra kí ẹni bí ọmọ dúró o. Irú ẹni tí bá ń lárú àlá báyìí, àti lọ́nà àbáyọ rẹ̀ àti sóríire láyé máa ń lé o. Kúrò ẹni báyìí, àti lọ́nà àbáyọ láyé rẹ̀ ó máa ń lé o. Látàrí nítorí ẹni tó bá lè mú yàn tí yàn ti wọ 40, 45 years sí 50 years, ó ti dàjogún bá o.
Tó o bá múra rú àlá tó ńlá yẹn, á ní kó o béèrè lọ́wọ́ àwọn tó bí ọ pàlà tó ńlá yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn tó bí ọ sí ńlá. Tó o bá wá fẹ́ láwù àlábẹ́ mọ́, tó fẹ́ kọ́mọ rẹ̀ ó dààmú. Ọ̀rọ̀ àwọn tó di president, ó ń bú wọn. Ọ̀rọ̀ àwọn tó di governor, ó ń bú wọn. Ọ̀rọ̀ olówó nu family, ó ń bú wọn. Ó ní wọn ṣàánú rẹ, wọn ò ra mọ́tò fún ọ, wọn ò kálé fún ọ. Ìwọ náà sáré àti dèèyàn orí rẹ̀ ṣe ń tẹ́ mọ́ fi wọn kì í fi dọ̀rẹ́, wọn kì í fi ọ̀là dọ̀rẹ́ pé ká lọ mi tí mo ti sórí rẹ̀ ní kò yí sí bẹ́ẹ̀. Abẹ́ni tó bá láníyàn rẹ̀ ló kù. Àwa ń sọ fún ẹ̀mí bí o gba mò ń lo ntọ́rọ̀ ń bùn mi, mo fi ń tọ́jú lẹ́ni. Ìwọ náà má dákẹ́, má sùn mọ́. Gbogbo ẹni tó bá ti sùn láyò ní débi tí ń lọ. Mo fi sọ pé wàhálà Kùránì o, Kùránì kì í sọ̀rọ̀ lásán, Ọlọ́run kì í sọ̀rọ̀ lásán. Anábì ti ń sọ̀rọ̀, ọmọ ìpá anábì gbọ́n, ó ní wisdom. Wàlá tansa nasibaka mina dunya wa ahsin kama ahsana Allahu ilayka. Ọlọ́run ọ̀dá wa láyé pé ká Ọlọ́run ọ̀dá wa pé ká jẹ́ waste product o. Ntọ́lọ̀ ń dá wa láyé àfi ká fulfill ẹ̀. Gbogbo ntẹ́dá bá wa ṣe láyé, tẹ́dọ̀ bá ti fulfill ntọ́lọ̀ wọn náà wáyé wá ṣe, tó bá dọjọ́ ìgbẹ̀rẹ̀ kí á mọ́, Ọlọ́run wọn padà bá wí o. Yóò káwọ́ pọ̀n ìbáyìí wájú Ọlọ́run tí ọmọ jẹ̀ yálà yáyà sọ̀rọ̀ pọ̀ kàn wáyé lásán ni. Ìwọ kan tí wọ́n gan sin adìẹ, ó ń sin adìẹ, àbó ń sin pẹ́pẹ́yẹ, àbó ń sin nǹkan ọ̀sìn, kírú nǹkan yẹn wá lọ bẹ́ẹ̀ kó kàn lọ kú síta kọ́ máa ẹ̀rọ nàbà wá tún mọ̀ sépèlé abẹ́lẹ̀ ń ta sí odidi èèyàn. Ọlọ́run fún àlùwà láyé nu gbogbo ntọ́lọ̀ ń dá láyé. Ọlọ́run fún àlùwà kúlẹ̀ tí wọn náà fún àlùwà rẹ̀, kúlẹ̀ tí wọn alálàá tó ní mọ tó ní mójútó, kúlẹ̀ tí wọn mọ bẹ́ẹ̀ sùn lójú àlá, àbọ̀ ń bá yẹn sùn lójú àlá tó mọ̀ pé just ordinary dream, torí pé o ti níláárí. Bí yẹn bá níláárí láyé, ọ̀yẹ́ kì í máa sí ọmọ yẹn kalẹ̀ dẹ́sẹ́. Ìyẹn wọ́n sọ pé bàbá rẹ̀ ọ̀sáré fún ẹ, má rẹ̀ ọ̀sáré fún ẹ, kúlẹ̀ tí wọn náà sáré di ọmọ tiẹ̀. Ọlọ́mọdé ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wọ́n dàrú. Ọlá ní Mahama, ọlá Al-Qur'ani Karim. Gbogbo ẹ̀yin tẹ́ ń support program yìí in a spiritual way ni, pẹ̀lú àdúrà ni, pẹ̀lú ìyànjú ni, pẹ̀lú pé kí program yìí ọmọ dúró ni. Ẹ̀yin tẹ́ wà ní group WhatsApp wa ní gbogbo yín lápapọ̀, ọlọ́mọdé ọ̀rọ̀ yín ó dàrú o. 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 Ọlọ́mọ, mo fẹ́nu àwọn àgbàlagbà wí, mo fẹ́nu ṣé Ádámù mo fi wí, mo fẹnu àná Mahama mo fi wí, mo fẹnu àbá mi lérùbù mo fi wí, mo fẹnu ṣé Alimi nílùú Ìlọrin mo fẹnu wọn wí, mo fẹnu àbá àgòkè kò béèrè mo fẹnu wọn wí. Gbogbo wọ́n tó bá ń fẹ́ mi, tó ń fẹ́ ṣe òdùwánu láì níyàsí, ọlọ́mọdé àdánwò ọbẹ̀ nìkọ̀ọ̀kan yín. Ọlá àná Mahama, ọlá Al-Qur'ani Karim. Gbogbo ẹni tó bá ti ń tọ̀tà ń jojúmọ́ kò ní débi tí ń lọ. Ọmọ ẹ̀rọ tọ̀tà díẹ̀, ọ pàrà síbi ayé rẹ, ọ̀nà tọ̀tà díẹ̀, ọ̀pọ̀ mọ́. Gbogbo ẹni tó bá ti fókọ̀sì lórí ọ̀tá, ọ̀tá ẹnìkan ní ọmọ ẹ̀rán, ọmọ ẹ̀rán ayé rẹ̀, ó ti máa rán tọ̀tá ni, ọmọ ẹ̀rán ayé rẹ̀, ọmọ ẹ̀rán tọ̀tá. Ibi tá a bá dé náà ni pé gbogbo ẹni tó bá wà 45 years sí 50 years, kúrú ẹni bí òun múra, torí tí ó bá múra kórógùn yẹn sẹ́ àti tẹ irú àwọn ọmọ rẹ̀ yóò padà dẹrẹ dítìrì lára wọn. Àwọn náà àti tètè ga wọn lágbára. Àwọn ń sọ fún wọn náà tí wọ́n bá wà ní 55 years sí 60 years lẹ́nìí, sáré torí káwọn ọmọ rẹ̀ mọ́ máa rí irú ìṣòro tí wọn náà bá rí inú ayé rẹ̀, torí wàhálà tí ìwọ náà bá ń lá lásìkò yìí làwọn ọmọ rẹ̀ ọmọ ńlá. Ó fẹ́ jẹun, òru bí ọba ti máa róúnjẹ jẹ láwọn ìdí òdo ẹjẹ rí wọn, àwọn ọmọ rẹ̀ ò ní máa róúnjẹ jẹ o. Ìwọ náà sáré o. Gbogbo ẹni tó bá dèèyàn láyé kì í sáré ẹyọ kan kó sọ pé ó sú òun, kì í sáré ẹyọ kan kó sọ pé ó ti rẹun. Ìwọ tó wà Nàìjíríà tó wà pé àlámọ̀rí rẹ̀ sú ọ, àwọn tó wà lókè òkun kọ́ tí wọ́n ń sáré tí wọ́n ò dúró, tí wọ́n ń pè wá pé káwọn bá wọn bẹ lọ́wọ́ ẹni tádùá rẹ̀ ń gbà tí ń bẹnu wọn báyìí. Gbogbo wọn tádùá tiẹ̀ náà ti gbà lásìkò yìí. Mo fẹ́ nu àwọn àgbàlagbà wí, ọlọ́mọ sàjọ ọ̀rọ̀ àánú Ọlọ́run méjì ó sú ọ. Òun kiri ká wọn bó bá ti ń kiri ká tó mú permanent place tó lójú kan tó ń sáré tó nǹkan tí ọ̀yẹ́ kún gbélé Ọlọ́run wọ́n mọ̀ gbélé ọlọ́wọ́. Àbí kí o ní permanent site, kó o lẹ́ni tí ó sunkún rẹ síwájú Ọlọ́run, kó o lẹ́nìkan tí ó mọ̀ bọ́ pàtàkì àlá rẹ, kó o lẹ́nìkan tí ó mọ̀ bọ́ ọ̀nà ayé rẹ, kó o lẹ́nìkan tí ó mọ̀ bọ́ ọ̀nà àlámọ̀rí rẹ. Gbogbo wọn tó ń bẹ lédè tó ṣe ìdúwánu láì ní àsìlẹ̀ ni ọlọ́mọdé alámọ̀rí yóò dàrú o. Ọlá ní Muhammad, ọlá Al-Qur'ani Karim, ọlá la hawla wala quwwata illa billahi azim, ọlá la hawla wala quwwata illa billahi azim. If a sick person see himself having a sexual intercourse with his mother in a dream, ẹ gbọ́ mi sẹ́, if a sick person see in himself having a sexual intercourse with his mother in a dream, it is means his death for a mother represent his ex. Ipe òkú inú kọjá pé òun ló fẹ́ kú, ẹni tí bá ti ń bá ìyá rẹ̀ sùn lójú àlá, àbẹ́ni tí bàbá rẹ̀ bá ń bá sùn lójú àlá, inú kó jẹ́ pé ikú ìyá rẹ̀ ti ń súnmọ́ bọ̀, àbí kó jẹ́ pé ikú òun gangan ní súnmọ́ bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùṣe òdòwárùn láì níyà sílẹ̀ ní ọlọ́mọdé ọ̀rọ̀ yẹn dàrú o. Ọlọ́mọ bá ń síjú àánú ẹ̀ wò yín. Ẹlòmíì ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, nítorí ọmọ ìdààmú náà ni pé òun bá yàn sùn lójú àlá. Nítorí ọmọ ìdààmú náà ni pé kòrónà báyọ̀ lórí pé òun bá yàn sùn. Inú àlá tó lágbà láyé ni pé kí ọmọ bá yàn sùn lójú àlá. Gbogbo ẹni tí bá ti ń bá yàn sùn lójú àlá àti ní progress ẹnu ayé máa ń lágbára ni. Mo bẹ lọ́n fún wọn tó jólùfẹ́ ṣe òdòwánu láì níyà sílẹ̀ ní lórí ètò, lórí live Facebook program. Ọlọ́mọdé àdánwò ọba yín, má jẹ́ ṣubú, má jẹ́ sunkún, má jẹ́ ọ̀rọ̀ yín ó dàrú. Ọlá nàbí wọn ju Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ ń wo program wa, Jumi Brown, Ọlọ́run gbàdúrà rẹ. The road of blessing open for you. Oyè wọlé la ablative mọ́. Ọlọ́run gbàdúrà wọn náà o. Àránṣẹ́ ìdá Adọ́lápọ̀ Bádírù, Ọlọ́run gbàdúrà ẹ̀yin náà. Ọlọ́run Kùránì kẹrì. Gbogbo ẹ̀ ń tẹ̀ wá lórí ètò, ẹ̀ ń bá wa ṣíà prógrámù náà, ẹ̀ ń bá wa ṣíà rẹ̀. Bẹ́ẹ̀ sì ń bá wa ṣíà rẹ̀ lánàá, Ọlọ́run ọmọ bá yín. Kálukú ọmọ tọrọ tó ń fẹ́. Bisimilahi rahman rahim. Allahumma tahhir qulubana wa bayid wujuhana wa ramu ahbahana wa ghfir matina wa shamdahana wa bisialana wa muwalana wa biladana wa diyarana wa anfusana min jami'il afati wala amrad wala balaya wa sabit aqdamana sanan kemi kesibi wa sabit aqdamana karam jahilin. Gbogbo wọ́n tó yẹ kó wọn náà dánwò kan bá lọ́nba yẹn dánwò kó ọ̀nù ayé rẹ̀ bá ń fi rọ́pò. Ọlá nà Muhammad, ọlá al-Qur'ani karim, ọlá la hawla wala quwwata lábílá aliyu lazim. Gbogbo yín tẹ́ wà lérí ètò, ẹ̀ ń bá wa ṣíà prógámù yẹn. Bẹ́ẹ̀ tí ń bá wa ṣíà rẹ̀ lánàá, Ọlọ́run ọmọ bá yín. Bẹ́ẹ̀ tí ń bá wa ṣíà rẹ̀ nìfọ̀kànbalẹ̀ ọmọ bá yín. Bẹ́ẹ̀ tí ń bá wa ṣíà rẹ̀ lálámọ̀rí yín ò ní dàrú. Ọlá Muhammad. Gbogbo ọtọ́ bá fẹ́ pé ṣé òdòwánu láì lẹ́yìn ètò, if you want to contact me, this is my phone number: +234 +234 80 600 81 62 6. Lẹ́ẹ̀kan sí, +234 +234 600 81 62 6, +234 600 81 62 6. اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولوالدي والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم من أموات. اللهم اغفر لي ولوالدي والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم من أموات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. The name of Allah, the most.